Ayé, ẹ gbọ́ lọ́hùn sókè, torí wíwá láyé agbára bàbá máa ní, wíwá láyé agbára rẹ̀ náà ni. Ó fún wa lọ́gbọ́n, fún wa lálàáfíà ara, kò fi wá sílẹ̀ fáwọn ìkókó jẹ. Ẹ̀yin tiwa, a kí gbogbo yín o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé pẹ̀lú àgbàlagbà, lónílé àti lálejò. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Celeb Nimi TV. A fẹ́ kí gbogbo wa fi ojú sọ́nà fún program kan tó ń bọ̀ láìpẹ́ yìí fún àwọn upcoming artists, àwọn tó mọrin kọ, àwọn ọ̀dọ́ tó mọrin kọ, àti àwọn tí ó ní challenge kan sí kejì tó mọrin kọ. A fẹ́ kẹ́ mọ̀ pé afọ́jú tó bá mọrin kọ, à expect wọn lórí ètò yìí láti máa fún wọn lẹ́bùn. Arọ tó bá mọrin kọ, à expect wọn lórí ètò yìí láti máa fún wọn lẹ́bùn. So àti ẹni tó jẹ́ arọ àti ẹni tí kò ń ṣe arọ tó jà jẹ́ upcoming artist, a fẹ́ kán wá sórí ètò yìí kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè gba ẹ̀bùn tiwọn láìpẹ́ láì jìnnà. Ẹ kú ojú lọ́nà. Ẹ̀yin tiwa, ẹ bá wa lọ subscribe sí Celeb Nimi TV kí àwọn èèyàn lè mọ̀ pé program yìí ń bọ̀ lọ́nà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa post ẹ, ẹ tẹ subscribe ní Celeb Nimi TV yìí. Ẹ tẹ subscribe. Ẹ bá ti tẹ subscribe, tí program yẹn bá máa jáde, ẹ lè ṣe kí ni, ẹ lè wò ní ẹ̀kúnrẹ́rẹ́. Watch out. Ẹ ṣé.